Hey, ẹ̀yin èèyàn, bàbá Wọlé Dùyìlé ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ o lórí ọ̀rọ̀ ààrẹ Gani Adams. Kódà wọn ò sọ̀rọ̀ nìkan, wọ́n tún tú ọ̀pọ̀lọpọ̀ àṣírí jáde lórí ọ̀rọ̀ Gani Adams. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí bàbá Wọlé Dùyìlé sọnù fọ́nrán yìí àbínú ọ́díò yìí. Ẹ wò ó, nígbà tí mò ń gbọ́ ṣe lẹ̀rù ń bà mí pé ah, bàbá eléyìí ò wá pọ̀ jù bí. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ ohun tí bàbá Wọlé Dùyìlé sọ.
Ìdààmú Gani Adams. Mo tún lè pe ọ̀rọ̀ yìí ní wàhálà Gani Adams. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ ní wákàtí yìí, ẹ̀rí kó tójọ́ mẹ́ta kan tí mo sọ̀rọ̀ gbẹ̀yìn. Ìyẹn pé kò sí ọ̀rọ̀ tí èèyàn lè sọ. Ìgbà míì èèyàn á ní kóun dákẹ́ kóun máa wòye tó ń lọ. Ṣùgbọ́n àwọn ọmọ olórí burúkú kan wà tán ti ya orí burúkú wá láti ìjọ tán ti bí wọn sínú ayé. Wọ́n bí wọn gẹ́gẹ́ bí olórí burúkú, ẹni tí ò lè ṣàǹfààní, tí ò lè ṣe rere láyé. Olórí àwọn gúrùpù báyìí, olórí wọn náà ń pè ní Gani Adams. Mi ò ní pọ́nlé, kò ní, mo sọ fún yín tẹ́lẹ̀ pé Gani kì í ṣe ẹni àpọ́nlé. Tó ẹni tó bá nílò àpọ́nlé, á fi rẹ̀ sí ipò àpọ́nlé, á fi rẹ̀ sí ipò ọ̀wọ̀. Gani Adams ò yẹ ní ẹni tá máa bọ̀wọ̀ fún. Mo kọ́ fẹ́ rọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, tẹ́ bá jẹ́ ọmọ Yorùbá gidi ní yín lóòótọ́, tẹ́ kì í ṣe ẹ̀jẹ̀ Fúlàní, tí ì ṣe ẹ̀jẹ̀ Fúlàní ló wà nínú yín, ẹ yéé pe Gani Adams ní ibà. Kò worth ẹ̀ at all, kò worth ẹ̀ rárá. Ààrẹ Ọ̀nà Kakanfò òfò òun ni wọ́n gbé e lọ́wọ́, ní ó jẹ́ kó lè ṣe nǹkan, nítorí pé ó jẹ́ ní òfò, ó jẹ́ ní àdánù, ó jẹ́ ní ìbànújẹ́ ló ṣe ń bínú sí olóyè Ìgbòho Òòṣà. Tẹ́ bá rí, ẹ rí i pé almost every day nsìn, èmi ò kúkú listen sí àwọn ọ̀rọ̀ rírùn tí àwọn ọmọ ẹ̀ ń sọ jáde lẹ́nu. Ó wá di gbọmọgbọmọgbọmọ lójoojúmọ́, wọn ò níṣẹ́ mi mọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ Yorùbá, ṣé àwọn tó ń ṣépè fún Ìgbòho yìí, ṣé ẹ rò pé ọmọ Yorùbá ni wọ́n ni? Àwọn tí Gani lọ kó wá láti ilẹ̀ Tápà, torí ọmọ Tápà ní Gani Àdàmú. Ìdààmú yẹn ló orúkọ ló ń rò, orúkọ ló ń ro Gani Adams. Ìdààmú yẹn ló bá Gani Adams, nítorí pé tẹ bá ṣàkíyèsí, ẹ̀yin èèyàn mi, látìgbà tí Ìgbòho ti sí ní Nàìjíríà láti 2021 tó ti lọ, ẹ rí i pé kò sígbà tí wọn ò pààyàn, táwọn Fúlàní ò ní pààyàn lóko, kò sígbà tí wọn ò kì í jí àwọn kábíyèsí wa gbé. Ǹjẹ́ ẹ máa àṣírí tó wà ń bẹ̀? Nítorí pé wọ́n jọ ń pín owó ransom yẹn ni ó máa ń kan Gani. Ìbínú yẹn ló fi fìkanra mọ́ Sunday Ìgbòho wípé ó dí ọ̀nà àti jẹun. Kí lẹ́yìn pé ó fi ń fìdí àwọn olórí burúkú tó pè ní warriors tó kó sábẹ́? Owó yìí náà náà jọ ń pín. Ṣé ẹ mọ̀ pé òun náà bá Fúlàní tán, ìyẹn Gani? Wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ ni. Kò sí ní tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tí ó ṣẹ̀yìn Gani Adams. I can tell you for free. Wọ́n jíyàn gbé ní o, wọ́n rape ní o, wọ́n kidnap ní o, wọ́n pa àwọn àgbẹ̀, kò sí èyí tó ṣẹ̀yìn Gani Adams. Excuse me. Ìdí tí ò fi lè bọ́ síta láti sọ pé òun defend ọmọ Yorùbá nìyẹn. Gani kì í ṣe ọmọ Yorùbá and he can never be láéláé, because èèyàn jáde, ó ní kẹ́ ẹ má pa àwọn ìran mọ́, ìwọ kẹ́dẹ̀ ní ká máa pa wọ́n, ìyẹn ló tẹ́ ẹ lọ́rùn. So bọ́n ṣe ń pa àwọn ọmọ Yorùbá yẹn, ó tẹ́ Gani Adams lọ́rùn. So bí Ìgbòho ṣe jáde finally yẹn ń sìn, ìbànújẹ́ yẹn ló dé bá Gani Adams. Ìbànújẹ́ yẹn ló dẹ̀ máa pa Gani Adams. Kò ní bọ́ nínú ẹ̀ tó máa fi filẹ̀ bora bí aṣọ. Gani àtàwọn ọmọlẹ́yìn ẹ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ṣépè fún, ẹ lọ bèèrè lọ́wọ́ Onítìrí. Ṣèbí pàdípàdí ní Onítìrí Dúpẹ́ Onítìrí àti Gani Adams, ṣe báwọn méjèèjì yẹn ló sowọ́pọ̀ tán fi gbá Dr. Freddy Fáṣẹ̀hùn, tán fi gbá kúrò nínú ipò yẹn, tán gba ipò yẹn mọ́ lọ́wọ́? This guy, the same Gani Ìdààmú yìí, ọ̀gbẹ́ni tá ń pè lóbìnrin tí tó lọ sí Ondo State tí ò lè dúró, tó pé aṣọ ẹ̀wù obìnrin ló wọ̀ tán tó fi sá kúrò nílùú níkà rẹ̀, ìyẹn ló fẹ́ gba ọmọ Yorùbá sílẹ̀. Òun àti Dúpẹ́ Onítìrí ni wọ́n pawọ́pọ̀ tí wọ́n fi tán fi kúkú oríṣiríṣi irọ́ fún Dr. Freddy Fáṣẹ̀hùn. Ẹ jẹ́ kí n pe àkíyèsí ẹ̀yin ọmọ Yorùbá, ẹ rí i pé trademark kan náà ló wà láàrin Gani Adams, Ganiyu Ìdààmú àti Dúpẹ́ Onítìrí. Tẹ bá rántí ìgbà kan tí Yorùbá Nation gbóná gan, tí Dúpẹ́ Onítìrí pín wá sí tó fọ́n struggle yẹn sí méjì, ṣe é pé nǹkan tí Gani Adams ṣe fún Frederick Fáṣẹ̀hùn nìyẹn? Ìyẹn nìkan kọ́. Tẹ bá rántí ìgbà kan táwọn ọmọlẹ́yìn Dúpẹ́ Onítìrí tán bọ́ síta, tán bẹ̀ sí rọ̀jò èpè fún Olóyè Ìgbòho àti bàbá Professor Banji Akíntóyè, almost every day, there was a time tá a pè ní èpè day, èpè kàbìtìkàbìtì, àfọ̀ṣẹ oríṣiríṣi wọ́n ń rọ̀jò ẹ̀ ní, nítorí pé wọ́n rí i pé bàbá Akíntóyè àti Ìgbòho ó ń dí wọn lọ́wọ́ àti ṣe nǹkan tán fẹ́ ṣe. Kí náà lè fẹ́ ṣe? Wọ́n fẹ́ ṣe aburú sílẹ̀ Yorùbá. Ṣé pé gbogbo àti wọ́n pa ṣépè yẹn, ẹ wo bàbá àgbàlagbà professor, kì í ṣe pé ó jà fún family ẹ̀, kò jà fún rẹ̀ pé òun fẹ́ ṣe president, òun fẹ́ jẹ́ prime minister, kí ilẹ̀ Yorùbá má bọ́ sóko ẹrú bíi ti àwọn bíi tàwọn Haúsá. Nǹkan tó mọ̀ gbé Ìgbòho jáde àti bàbá Akíntóyè mọ̀ nìyẹn. Bàbá Akíntóyè is a retired professor. Ó dẹ̀ ń gba allowances ẹ̀ pàṣípàṣẹ from America. Ó ń gba pension. Ìyẹn gan tó jẹun lọ́tọ̀. Àwọn bàbá Akíntóyè, kò sí yìí tí ọmọ kò sọ́mọ bàbá Akíntóyè tí ò ti làlùyọ. So kí ni bàbá Akíntóyè ń wá? Bọ̀ kó bá lè dá fún wa. Dúpẹ́ Onítìrí dìde, ó ká àwọn èèyàn kan jọ, èpè, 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 èébú. Kò sórúkọ tí wọ́n pe bàbá Akíntóyè tán, kò sórúkọ tí wọ́n pe Ìgbòho tán. Kí ni ìgbẹ̀yìn wọn lénìí? Kí ló gbẹ̀yìn Dúpẹ́ Onítìrí lẹ́yìn ìgbà tó gbá gbogbo ọmọ àwọn tó kó sẹ́yìn ẹ̀, ó gba òbítíbitì owó lọ́wọ́ wọn, àwọn tó donate ilé, àwọn tó donate mọ́tò, gbogbo wọn ó kọ̀yìn, ó kọjú wọn sórun alẹ́? Ṣé rántí nǹkan tó ṣẹlẹ̀ sí ilé tán fi ṣe declaration wọn nìbàdàn? Gọ́ọ̀mẹ̀ntì gbé bulldozer lọ, ó dẹ̀ wó gbogbo estate yẹn pátá. Ẹnìkan ló ní estate yẹn lára àwọn tó ń tẹ̀lé lẹ́yìn tá a sọ fún títí títí wọn ò gbọ́. Nǹkan náà gẹ́lẹ́, the same system ni Gani Ìdààmú yìí tó ń ṣe. Bó ṣe kọ́ ọmọ bí Dúpẹ́ Onídọ̀tí ṣe kọ́ àwọn ọmọ jáde nìyẹn. Àwọn òpònú, àwọn tó yẹ ká ronú pé, "Ah, ṣé obìnrin iṣẹ́ nìkan máa ń dàlú gbà ni?" Abẹ́rẹ́ sí sọ̀rọ̀ tó dùn sí wọn létí. Àwọn náà bí ìgbà tán ráyè ráyè mú wọn ni wọ́n á dẹ̀ pa kówó oríṣi billion, millions of dollars, millions of dollars, more than $5 million náà ní Dúpẹ́ Onítìrí gbà lọ́wọ́ àwọn ẹmúgùn tó ń tẹ̀lé. Nǹkan tí eléyìí náà ń ṣe nìyẹn. Ẹ wọ àwọn tó kó síta tí wọ́n ṣépè fún Ìgbòho. Ṣé ẹ rí Gani? Mo sọ nínú last record tí mo ṣe, ẹni tó bá forí sọ Ìgbòho, orí yẹn ló máa fọ́. Ẹni tí Ìgbòho bá dẹ̀ forí sọ, orógo ilé ayé ẹ bàjẹ́ pátápátá pátápátá nìyẹn. Ẹ̀yin ọmọ Ganiyu Ìdààmú, tó ó wá gbé ìdààmú sínú ayé yín, ó gbé àdánwò sínú ayé yín, ó gbé àjálù sínú ayé yín. Ẹ̀yin náà ń jíṣẹ́ tí wọ́n rán yín, ẹ̀ ń forí yín gbèpè. Ẹ̀ mọ̀ pé ẹ má ṣépè fún Ìgbòho, back to sender ni. Ẹ̀ ń ṣépè fún ẹni àyànfẹ́ Olódùmarè. Ohun tẹ́yin ò lè ṣe, ó jáde síta, ó ṣe, ó lọ, ó bọ̀, ìbọn, ọ̀bẹ, kò sí nǹkan kan tó ṣe. Ẹ̀yin wá gba, ẹ fẹ́ gba ikú oníkú, ẹ fẹ́ gbà kú. Ẹ bá tiẹ̀ kú dí wọ́ọ́rọ́wọ́, ṣe ìbàdà ẹ wá kọ́kọ́ ráre. Gbogbo ẹ tẹ́ ń ṣépè fún Ìgbòho tó jẹ́ ọmọ lẹ́yìn Ìdààmú, Ganiyu Ìdààmú, Àti Ganiyu fúnra gbogbo yín lẹ máa ojú yín máa ráre gbẹ̀yìn gbẹ̀yìn ni. Ẹ ní gbélé ayé ṣeun rere. Bó ti wù kẹ́ pẹ́ lórílẹ̀‐èdè ayé tó, ìbànújẹ́ a máa jẹ́ tiyín ni, nítorí pé arákùnrin yìí kò máa ta sí yín rárá. Everyday tẹ́ ẹ jáde fún, kò fìjọ́ kan jáde kó reply yín, kó sọ̀rọ̀ síta pé bye bye. He is facing his own ohun tó kọ lára, èyí tó kàn ló face. But ẹ̀yin o, nítorí pé ẹ̀ kì í ṣọmọ ṣe rí ìdùnnú Gani Adams pé ká máa kó wa, ká máa pa àwọn ọmọ Yorùbá. The more tó bá ń pa wá, the more tó bá ń kidnap wa, Gani ó ń gba returns, ó ń gba returns pàṣẹ pàṣẹ. Ìyẹn lẹ́fi tó fi ń jayé lára gbogbo àwọn tọmọ tó kó síta ẹ̀ tó lóyún tó ń ṣépè fún Ìgbòho. Lára àwọn náà máa ń lò láti lọ gba returns yẹn gbà tí àwọn yẹn bá san ransom tán. That is just it. Ìbínú yẹn, ẹ̀yin náà jókòó kẹrò náà. Ẹ̀yin ọmọ Yorùbá, kí ló ń ṣẹlẹ̀ gan? Kí ni Ìgbòho ṣe fún màní? Nothing. Ẹ̀ka rẹ̀ tá máa ṣépè ẹ̀, Ìgbòho kò ní ṣe báyìí. Ìgbòho ó ti dáa fún ẹ, ó ti dáa fún Ìgbòho. Kì í ṣe ẹ̀yin èèyàn lẹ́sẹ̀ máa sọ. Kò sí àṣẹ lẹ́nu Gani Adams, kò sí ọ̀rọ̀ lẹ́nu Gani Ìdààmú àtàwọn ọmọ ẹ̀. Gbogbo èpè tẹ́ bá ṣẹ́, orí yín lẹ máa fi gbé. Bẹ́ẹ̀ ṣe ń ṣe báyìí tó ń jáde, bẹ́ẹ̀ ló ń padà sórí yín. Àbẹ́gbọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe èpè yẹn tẹ́ ń ṣe oríṣiríṣi yẹn, orí yín àtọmọ yín àtìyàwó yín ló ti máa dún. Tẹ́ bá ṣe mọ̀ pé Ìgbòho ọmọ ẹnìkan ni, bàbá ẹnìkan ni, ọkọ àwọn ẹnìkan ni. Tẹ́ bá ti ń gbèrò ibi fún Ìgbòho, bẹ́ẹ̀ ni ibi yẹn máa padà sórí ẹ̀yin tẹ́ ẹ ṣépè yẹn. Á ṣẹlẹ̀ lórí ìyàwó yín, á ṣẹlẹ̀ lórí ọmọ yín, ìrandíran yín méje mẹ́sàn-án ó máa pé lára ẹ̀. Ẹ ti gbé ìbùkà sílẹ̀, dandan ní kẹ́ẹ̀dẹ̀ wá kó èrè ìbùkà tẹ́ ń ṣe yẹn. Gbàtà ìyá ẹ bá bẹ̀rẹ̀ sí jẹ yín sórí wọ́n tán pè ní Gani ẹ̀, àìsàn tán pè ní leukemia, tó máa àìsàn inú ẹ̀jẹ̀, that is what they call kí ni wọ́n pè é, kí ni àìsàn inú ẹ̀jẹ̀, leukemia, òun ló máa gbé wọ́de. Àtọmọ ẹ àtìyàwó ẹ ní rójú, ẹ ní ráyè, ẹ ní gbélé ayé ṣeun rere. Cancer of the blood, mo fẹ́ rántí lẹ́ẹ̀kan, àti yìí tó jù bẹ́ẹ̀ lọ ló máa ṣẹlẹ̀. Ọmọ máa jà rìnrìn nídìílé ẹ. Ìgbò Ganiyu Adamu tó ń pè ní tó pè rẹ̀ ní Gani Adams, òun kì í ṣe ọmọ Yorùbá, and you can never be. Ojúlówó ògidì ọmọ Yorùbá ni Adéníyì Adéyẹmọ, ọmọ aládé, ìdílé aládé ló ti wá. Ẹ jọra láéláé. Òfo òfo oyè tánágbélé ẹ lọ́wọ́, òfò ẹrú, olórí ẹrú láyé ijọ́ yẹn ní Ọ̀yọ́ ló ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Wọn ò dẹ̀ kí ń gbé nílùú, ẹ̀yìn odi nílé wọn máa ń wà láti ward off any threat to peace. Tó bá àwọn tó bá ń gbógun bọ̀, àwọn ló máa ṣàgbàǹgbàlà. Ìwọ wa lọ jókòó sí Èkó, oríkórì rẹ ti burú. Gani, ó ti ṣègbé, ó ti ṣòfò dànù, ó ti pàdánù ayérayé, ó lè rí nǹkan kan mú ṣe. Ṣé ẹ rí ibi tẹ́ ẹ ta sí yẹn? Tí yín ti bá yín. Ẹni tẹ́ ẹ lọ kọjú sí yẹn, wọn ò kọjú sí gba, wọn ò ń gbógun kọ ti irú ẹni bẹ́ẹ̀ yẹn. Ìgbòho ń ṣe ẹni lásán tẹ́ ẹ máa bẹnu àtẹ́lù. Ẹ rí kó gbọ́n jù yín lọ ni. Ẹ wá gọ̀ títí títí títí, ẹ tiẹ̀ wá mọ ibi tó yẹ kẹ́ ẹ tiẹ̀ ti stop. Àtijọ́ tẹ́ ti ń ṣépè, kí ló irun wo ló tu lára Ìgbòho? Àwọn ọmọ ẹ wà ń lo èbó, ìyàwó ẹ wà ń lo èbó, àwọn ọmọ ẹ ti graduate. One of his daughter lọ́ọ̀yà ni, Gani Adams. Gani Adams, kí lorúkọ ìyàwó tiẹ̀? Ibo lọmọ tiẹ̀ wà? O ò níyàwó, o ò lọ́mọ, o ò bímọ sáyé, o kàn wá sáyé, o wá, o pa, o wá lásán, o wá sílé ayé asán, o forí burúkú orí ẹ, o fi gbè pé wọ́n ti fi ọpọlọ ẹ, wọ́n ti fi gba pààrọ̀. Àwọn mugun, àwọn dàgẹ̀dẹ̀ luná gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ náà tó ń tẹ̀lé ẹ, àwọn náà wá, wọn ò tiẹ̀ jókòó kán tiẹ̀ pé àkíyèsí ara wọn pé kí ni ọ̀gbẹ́ni yìí ṣe fún wa tá à ń ṣépè fún?
Ṣebí Yorùbá lẹ sọ lẹ́nu ẹ̀yin tẹ́ ẹ ṣépè. Ṣe rí i pé ilẹ̀ Yorùbá tẹ́ ẹ dúró lé lórí yẹn, tẹ́ ẹ ti ń ṣépè yẹn, òun ló máa bí yín. Omi Yorùbá ilé, because omi ẹ mú mi tápà, omi Yorùbá tẹ́ ẹ mú yẹn, ó máa gbòdì nínú yín. Ata, iyọ̀, epo ilẹ̀ Yorùbá tẹ́ ẹ ń jẹ àti iṣu àti gbogbo oúnjẹ tó ń ti ilẹ̀ Yorùbá jáde tẹ́ ẹ ń jẹ àti gbogbo ẹ̀ á bí yín. Ẹ ní rí bá ti ṣe, ẹ ní rọ́nà gbégbà. Gbogbo ìdáwọ́ lé yín, asán lórí asán ni, òfo lórí òfo ló máa já sí fún yín. Níwọ̀n ìgbà tẹ́ ẹ bá gbé jẹ́ síbi tẹ́ ẹ wà, ẹ lè ṣe nǹkan kan. Ẹni tó dẹ̀ ń ṣe ẹ tún ẹ ń ní lára, ara máa ní yín pa ni. The more any one of you tẹ́ bá ti jáde síta báyìí, tó bá ti lanu ẹ pàkà, tó jẹ́ pé orí Ìgbòho ló ti bẹ̀rẹ̀, ibi ti bá ẹ, orí burúkú ti bá ẹ, àìsàn ti bá ẹ, ìdààmú ti bá ẹ, àìrójú àìráyè ti bá ẹ láti ìgbà ẹ lọ àti títí láéláé. Bó ṣe máa rí fún gbogbo yín nìyẹn, látòrí ọ̀gá yín Gani, Ganiyu Ìdààmú. Ìdààmú tó bá ẹ yẹn, Ganiyu Ìdààmú, ò ní bọ́ nínú ẹ̀. Ìdààmú yẹn òun ló máa pa ẹ́. Kódà ẹ̀ tó pa ẹ́, wàá ojú ara rẹ, wàá máa ibi tó bá jókòó sí ló máa yàgbẹ́ sí, ibi tó bá jókòó sí ló máa tọ̀ sí. Wàá rọ lọ́wọ́, wàá rọ lẹ́sẹ̀. Kò sí oògùn tó máa wẹ nǹkan tí mò ń sọ yìí mọ́ lára ẹ̀. Kò sí babaláwo, kò sí oníṣègùn, kò sí church, kò sí pastor tó máa di ẹ lọ́wọ́ láti pé o ò ní rọ lọ́wọ́ rọ lẹ́sẹ̀. Ọwọ́ tó fi ń gbé ọ̀pá kiri yẹn, ọwọ́ yẹn á wá useless. O ò ní lè jáde nínú ilé ẹ̀ mọ́, ẹnu ẹ̀ á wá rọ. Stroke, babalá stroke tó ń rọ ọwọ́ méjèèjì ló máa lùsì sí. Wàá pàdánù ọwọ́ ẹ̀ méjèèjì, wàá pàdánù ẹsẹ̀ ẹ̀, nítorí pé ẹni tó ń bá tó ń ṣépè fún kò ṣẹ̀ ẹ́. Torí orí àìṣẹ̀ yẹn ló máa bí ẹ́, àwa bí ẹ́, á bí gbogbo àwọn ọmọ tó kó síta. Gbogbo yín ti dẹ́ni ègbé o láti èní lọ. Gbogbo yín ti dẹ́ni ègbé. Ẹ ti ràrìn, ẹ ti kàgbákò, ẹ ti ràrìn àrìn, ẹ ti rìn sínú ìbànújẹ́ ayé. Ẹ ti determine life yín pé bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí náà, bó dẹ̀ ṣe máa rí fún yín nìyẹn. Ẹ ní bọ́ nínú ẹ̀, ẹ ní wẹ̀ mọ́nú ẹ̀. Àgbákò ti wọlé tọ̀ yín. Mo ṣe ń sọ, mo ń sọ pẹ̀lú ọ̀rọ̀, ọ̀rọ̀ sì ń jáde pẹ̀lú àṣẹ. Bó ṣe máa rí fún gbogbo yín yẹn. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá mi pé kíní, ẹ jẹ́ kó dé ọ̀dọ̀ Gani Adams. Kẹ́ ẹ máa fún back to back every day, ẹ máa jù sí every day. Ẹ má dáwọ́ àtàwọn ọmọ ẹ. Ẹ jẹ́ ẹ bá mi, ẹ̀yin tí ẹ bá lè play ẹ, ẹ play ẹ kí gbogbo àgbáyé gbọ́. Bó ṣe máa rí fún wọn nìyẹn, and there is no going back. Ọ̀rọ̀ ti jáde, àṣẹ sì tẹ̀lé. Bó ṣe rí fún gbogbo wọn nìyẹn. Ẹ ṣé, ẹ̀yin èèyàn mi.